The Bible. There is power in the words. And I want to thank God for this ministry, the Women of Virtue Ministry, Evangelist Akinfe and the lovely husband. I believe that God is doing great and wonderful things through their ministry. And I trust that every of our hearts will be blessed in the name of Jesus.
Amen.
I was speaking with the brother here, and I said, "Is this market evangelism? Is this open air crusade?" But I believe Jesus will be meeting with people strategically. We're at garage preaching the word, market evangelism. A lame man, somebody that was lame, somebody that was lame. We went to meet him because he couldn't walk. And the next time we saw him, he was walking fine.
Glory to Jesus.
He said it was the prayer that we made, that we offered. There is power in the name of Jesus.
Yes, sir.
Jesus is still in the business of healing. Jesus is still in the business of delivering people. And I trust that he'll do it in this place. There are a whole lot of us here, and we want a word from the Lord. So we're going to open to the Bible. God's word never fails. Your life might have been battered, living in sin, living in unforgiveness, but Jesus has a word for us. And we're going to be looking at Mark chapter 8 from verse 38. I want us to open our Bible, market women. I want you to open your Bible. You could use a gadget, you could use a phone, but open your Bible to Mark chapter 8 from verse 36. Jesus has a word. Jesus has a word. Jesus could have gained the whole world. In fact, the devil said, "Bow to me, worship me." But Jesus is a man of the spirit. He knows that the moment he worships Satan, he transfers glory and power to Satan. Satan is after something. Satan is after your soul. Satan is after glory and power. I read in the name of Jesus. Please pay attention, because you'll be blessed today. Mark chapter 8 from verse 36. The passers by, you could open your Bible, use a gadget, get a Bible, and read with us. I wish there's a translator, somebody that knows Yoruba, because I believe not everybody knows Yoruba here and knows English properly well. Mark chapter 8 from verse 36. And Jesus saith,
Jésù wípé.
And Jesus saith, That man that died on the cross of Calvary,
Jésù wípé. À ń sọ nípa arákùnrin ti Káfárì.
That man that gave his life for you and I.
Èyí tí mo ti ń ṣàlàyé rẹ̀ fún ìwọ àti èmi.
And Jesus said, What shall it profit a man?
Jésù wípé. Kí ni yóò jẹ́ èrè fún gbogbo ènìyàn?
What shall it profit a man if he gains the whole world
Jèrè fún ènìyàn tó o bá ní gbogbo ayé yìí
and suffer the loss of his own soul?
tó o bá dẹ̀ pàdánù ìgbàlẹ̀ ẹ̀mí rẹ̀?
You might have gained the whole world.
Kí ló fẹ́ fi ṣe?
You might have gained sin.
O ti lè gba ẹ̀ṣẹ̀.
You might have gained unrighteousness.
O ti lè gba ìṣòdodo.
But my Lord said it's nothing compared to the whole, it's nothing compared to your soul.
Kìí ṣe tí a lè fi ṣàkàwé ẹ̀mí rẹ.
It's nothing compared to your soul.
Kìí ṣe tí a lè fi ṣàkàwé ẹ̀mí rẹ.
There are people that sell their soul to that devil.
Àwọn ènìyàn ti ta ẹ̀mí wọn fún Sátánì.
They sell their soul to the devil for 2 years.
Wọ́n ti ta ẹ̀mí wọn fún Sátánì fún ọdún 2.
They sell their soul to the devil for 5 years.
Wọ́n ti ta ẹ̀mí wọn fún Sátánì fún ọdún 5.
They want to drive a car. They want to drive a car.
Kìí ṣe pé wọ́n ń wa mọ́tò.
They sell their soul to Satan.
Wọ́n ti ta ẹ̀mí wọn fún Sátánì.
And Jesus says, and the devil says, 5 years is over.
Sátánì wípé ọdún 5 ti kọjá.
Give me your soul.
Ẹ fún mi ní ọkàn rẹ.
The devil is after something.
Sátánì wà, ó ń lépa nǹkan.
Friends, market women is after your soul.
Ó ń wá nǹkan nípa ẹ̀mí rẹ.
And so that's why Jesus said, What then shall it profit that man?
Ìdí nìyẹn tí Jésù wípé. Kí ni yóò jèrè fún ènìyàn?
What then shall it profit that woman?
Kí ni yóò jèrè ènìyàn?
If he gains the whole world and suffer the loss of his own soul.
Tó o bá ní gbogbo ayé yìí, tó o bá pàdánù ẹ̀mí rẹ.
Jesus had the opportunity to gain the world.
Jésù ní àǹfààní láti gba gbogbo ayé là.
Jesus had the power to gain riches.
Jésù ní àǹfààní láti gba àjẹ́ là.
Jesus had the opportunity to gain pleasure.
Jésù láǹfààní láti gba àwọn tó bára ayé ìjẹkújẹ là.
But you know the Bible says, She that liveth in pleasure is dead while She liveth.
Bíbélì wípé. Àwọn èèyàn tó ń gbé nínú ìfẹ́kùfẹ́, wọ́n ti kú nígbà tí wọ́n wà láàyè.
Your soul is precious to Jesus.
Ìgbàlà ẹ̀mí rẹ ó ṣe iyebíye sí Jésù.
Market women, your soul is precious to Jesus.
Ẹ̀yin olùtajà àti olùrajà, ìgbàlà ẹ̀mí yín ṣe iyebíye. Ẹ̀yin tó kọjá lọ, ìgbàlà ẹ̀mí yín ṣe iyebíye fún Jésù.
You need to surrender your life to Christ.
O ní láti fi ayé rẹ fún Jésù.
You need to give your life to Jesus.
O ní láti fi ayé rẹ fún Jésù.
You need to say yes to Jesus.
O ní láti sọ pé bẹ́ẹ̀ ni fún Jésù.
Because if you die without Jesus,
Tó o bá lọ pàdánù ẹ̀mí rẹ láì ní Jésù.
if you die without Jesus,
Tó o bá lọ pàdánù ẹ̀mí rẹ láì ní Jésù.
you go to hell.
Ó lọ sí ọ̀run àpáàdì.
Hell is real.
Ọ̀run àpáàdì dájú.
Oh, so real as you could feel your body.
Níbi tí a ó ti máa jẹ ẹ̀mí rẹ níyà.
Much more real than you can feel your body.
Níbi tó ṣe pé ó máa rí ìnira rẹ.
The Bible says, where their worms dieth not,
Níbi tí a kì í ti kú mọ́.
and their fire is not quenched.
Bẹ́ẹ̀ ni iná ibẹ̀ kì í kú.
You are listening to me. You're under the sound of my voice.
Ó ń gbọ́ mi báyìí.
And you just finished committing sin.
Ó dẹ̀ ti ń dẹ́kun àti máa dẹ́ṣẹ̀.
If you die in that state, you can't see Jesus.
Tó o bá ti ṣíwọ́ ẹ̀ṣẹ̀, o ò lè rí Jésù.
If you die in that state, you can't see Jesus.
Tó o bá kú, o ò lè rí Jésù.
But what shall it profit a man if he gains the whole world?
Kí ni yóò jẹ́ àǹfààní gbogbo ènìyàn tó o bá ní gbogbo ayé yìí?
You're under the sound of my voice using a charm to do a business.
Tó o bá ń gbọ́ mi lọ́wọ́ báyìí tó o jòkó láti máa ṣòwò.
Jesus can deliver you.
Ọlọ́run lè gbà ọ́.
Jesus can give you power to do business.
Ọlọ́run lè fún ọ ní agbára láti ṣe okòwò.
Jesus can help your family that is broken.
Ọlọ́run lè tún ìdílé rẹ tó ti túká ṣe.
But you must surrender your soul to him.
O ní láti yọ̀ǹda ẹ̀mí rẹ fún un.
He says, "What shall it profit a man?"
Kí ni yóò jèrè fún ènìyàn?
Jesus is speaking to the businessmen and women that does profiting and loss.
Jésù bá àwọn oníṣòwò ènìyàn sọ̀rọ̀.
Jesus is speaking to people that are in business making profit.
Jésù bá àwọn tó ń ṣòwò tí wọ́n ń jèrè sọ̀rọ̀.
But he says there is a greater profiting of your soul.
Ó tún wá sọ pé èrè tó ga jù ní ìgbàlà ẹ̀mí rẹ.
The soul is a never dying being.
Ọkàn wa, ọkùnrin ẹ̀mí wa jẹ́ ẹni tí kì í kú.
Now, this is how the soul works.
Báyìí ni ẹ̀mí ṣe máa ń ṣe.
The soul never dies.
Ẹ̀mí kì í kú.
The soul is a living entity.
Ẹ̀mí ó jẹ́ ohun tó máa ń wà láàyè títí.
It comprises of your desires and emotions.
Ó máa ń gba àwọn èrò ọkàn wa àti èròǹgbà wa láàyè.
But that soul without Jesus will be dead.
Irú ẹ̀mí tí kò ní Jésù yóò di òkú.
Meaning that it does not have life.
Ó túmọ̀ sí pé kò ní ìyè.
The people in hell are asking for 1 second.
Àwọn èèyàn lè bè láàrin ìṣẹ́jú kan
They're asking for 1 minute to come back to the earth.
láti wá sí ayé.
But you have the opportunity.
O ti ní àǹfààní.
Why not give your life to Christ Jesus?
Kí ló ṣe tó ní fi ayé rẹ fún Jésù?
Make a decision for Christ.
Ó ṣe ṣe ìpinnu láti fi ayé rẹ fún Jésù.
You're a boy, you're a girl, and you're into fraud.
Láti mú ohun gbogbo tí o ní wá sọ́dọ̀ rẹ̀.
You're into cyber crime. You're into Yahoo Yahoo.
Ó wà nínú àwọn ìwà ẹ̀tọ́.
You're into stealing.
Ó wà nínú olè jíjà.
You steal in a marketplace like this.
Ó ń jalè nínú ọjà báyìí.
In fact, you're planning to do one today.
Ó a pè ọ́ lónìí láti wá gba Jésù.
I pray that Jesus will arrest you.
Ọlọ́run yóò gba ọkàn rẹ là.
I pray that the power of the Holy Ghost will arrest you in Jesus' name.
Agbára Jésù yóò gba ọmú láti gbọ́ ọ́ là.
You must come to Jesus.
O gbọ́dọ̀ wá sọ́dọ̀ Jésù.
That's why the Lord has sent us here.
Ìdí nìyẹn tí Jésù fi rán wa wá síbí.
That's why the Lord has sent the ministry here.
Ìdí nìyẹn tí a fi wà níbí yìí.
It's because of you.
Nítorí tiẹ̀.
No say na my neighbor im dey talk to.
Ọlọ́run rán àwọn èèyàn wá.
It's you we are speaking to.
Ìwọ ni à ń bá sọ̀rọ̀.
You're the one we are speaking to.
Ìwọ ni à ń bá sọ̀rọ̀.
Not your neighbor.
Kìí ṣe ará rẹ.
Not your friend.
Kìí ṣe ọ̀rẹ́ rẹ.
Because when Jesus gives his word, it's personal.
Ìwọ ni ẹni tó jẹ́ pàtàkì nínú Jésù.
Mark chapter 8 from verse 36.
Ìwé Máàkù orí 8 ẹsẹ̀ 36.
But what shall it profit a man
Kí ni yóò jèrè fún ènìyàn tó bá ní gbogbo ayé
if he gains the whole world and suffer the loss of his own soul?
tó dẹ̀ pàdánù ẹ̀mí rẹ?
You are listening to me today,
Ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí.
and you made a covenant with the devil.
Ó dẹ̀ ní májẹ̀mú pẹ̀lú èṣù.
That covenant must be broken.
Májẹ̀mú yẹn gbọ́dọ̀ bàjẹ́.
That covenant must be broken.
Májẹ̀mú yẹn gbọ́dọ̀ bàjẹ́.
You must come out from that Covenant.
O gbọ́dọ̀ jáde kúrò nínú ìgbèkùn májẹ̀mú yẹn.
You must come out from that initiation.
O gbọ́dọ̀ jáde kúrò nínú ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn.
The Bible says, "Come out from among them
Bíbélì pé jáde kúrò láàrin wọn.
and be ye separate."
Kó o dẹ̀ yára rẹ sọ́tọ̀ fún Ọlọ́run.
Saith the Lord. We can say from the Bible, Jesus says something.
A lè rí nínú ìwé mímọ́ pé Jésù ṣe ohun kan.
Because the Bible says, "From them, saith the Lord." Come out from among them.
Báyìí ni Olúwa wí. Jáde kúrò láàrin wọn.
It is the words of Jesus.
Ó jẹ́ ọ̀rọ̀ Jésù Kristi.
Why not come out from sin?
Kí ló ṣe tó jáde kúrò nínú ẹ̀ṣẹ̀?
Come out from unrighteousness.
Kí ló ṣe tó jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ òdodo?
If you die in your sin, you go to hell.
Tó o bá kú sínú ẹ̀ṣẹ̀ rẹ, wàá pàdánù ẹ̀mí rẹ.
If you die in masturbation, you go to hell.
Tó o bá kú nínú kó máa fi nǹkan ọmọkùnrin rẹ ṣeré, wàá kú.
If you die in adultery, you go to hell.
Tó o bá kú sínú àgbèrè ṣíṣe, wàá pàdánù ẹ̀mí rẹ.
Sin will destroy your soul.
Ẹ̀ṣẹ̀ ó máa ń ba ọkàn jẹ́ ni.
That's why Jesus came to the earth.
Ìdí nìyẹn tí Jésù fi wá sí ayé yìí.
Because there is a problem of sin.
Torí pé ìṣòro ẹ̀ṣẹ̀ ló wà.
Because there is a problem of sin.
Torí pé ìṣòro ẹ̀ṣẹ̀ ló wà.
You are saying, "I no fit help myself."
Ó wá ń sọ pé o ò lè ran ara rẹ lọ́wọ́.
Why we went for evangelism,
Ìdí ńgbà tí a lọ sí ìjèrè ọkàn, A bá ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn pàdé.
we met several people. But I'll share the story of just one that we met.
Àwẹ̀ ó sọ nípa ẹnìkan tí a bá pàdé.
Maybe she's listening to me right now.
Bóyá ẹnìyẹn ó tilẹ̀ ń gbọ́ mi báyìí.
But because I know that many of us are struggling with that.
Èmi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ló ń jìjàkadì lórí àwọn ìṣòro báyìí.
And while we were preaching, we never premeditated.
Nígbà tí à ń sọ̀rọ̀ Ọlọ́run, a ò pilẹ̀ gbèrò rẹ̀ tẹ́lẹ̀.
But the Lord was addressing the issue precisely, concisely of unforgiveness.
Àwọn ẹ̀mí mímọ́ wá ṣe fún wa pé ká máa tẹnu mọ́ ẹ̀ṣẹ̀ àìdáríjìn.
You're listening to me right now, market women.
Ò ń gbọ́ mi báyìí, ẹ̀yin olùtà.
You have an unforgiveness in your heart.
O ní ẹ̀mí àìdáríjìn nínú ayé rẹ.
You have caged somebody in your heart.
O ti fi èèyàn pamọ́ sínú ìdè sínú ọkàn rẹ.
You must let go.
O ò ṣe jẹ́ kó lọ.
I can forgive, but I cannot let go.
Mo lè dáríjì ṣùgbọ́n mi ní gbàgbé. Ó gbọ́dọ̀ jẹ́ kó lọ.
Unless you don't want to get to heaven.
Àyàfi tí o bá fẹ́ lọ sí ìjọba Ọlọ́run.
Unless you don't want to see Jesus.
Àyàfi tí o bá fẹ́ rí Jésù Kristi.
But if you want to see Jesus, you must make your way right.
Tí o bá fẹ́ rí Jésù, o gbọ́dọ̀ mú ọ̀nà rẹ tọ́.
You must make your way right.
O gbọ́dọ̀ mú ọ̀nà rẹ tọ́.
You must make your way right.
O gbọ́dọ̀ mú ọ̀nà rẹ tọ́.
That's the only way to eternal life.
Èyí ni ọ̀nà láti ní ìgbàlà.
That's the only way to heaven.
Èyí ni ọ̀nà sí ìjọba Ọlọ́run.
That's the only way to heaven.
Èyí ni ọ̀nà sí ìjọba Ọlọ́run.
But what shall it profit a man?
Kí ni yóò jèrè fún ènìyàn?
But what shall it profit a woman?
Kí ni yóò jèrè fún obìnrin?
If he gains the whole world and suffer the loss of his own soul.
Tó bá ní gbogbo ayé yìí, tó bá pàdánù ẹ̀mí rẹ.
And suffer the loss of his own soul.
Àtòdẹ̀ pàdánù ẹ̀mí rẹ.
The Bible went further to say,
Ìwé mímọ́ tẹ̀síwájú wípé,
"What shall a man give in exchange for his soul?"
kí ni èèyàn lè fi ṣe pàtípàrọ̀ ẹ̀mí rẹ̀?
There are youths and teenagers listening to me right now.
Ẹ̀yin ọ̀dọ́ àti ẹ̀yin ọmọ tí ó ń bá tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí.
You are engaging in that dirty thing they call boyfriend and girlfriend.
Òun wá ó wà ó ti ń ṣe ọkọ àti aya nígbà tó ti tó ní ọkọ.
Abortion.
Ó dẹ̀ ń ṣe oyún.
The equivalent of abortion is murder.
À ń tà lè pe ìṣẹ́yún ni pé kéèyàn pa ènìyàn.
The equivalent of abortion, I said, is murder.
Ṣíṣe oyún òun náà la fi wé ìpànìyàn.
If the federal government of Nigeria were to charge murder, they should enlist abortion.
Bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá máa mú àwọn apànìyàn, ó gbọ́dọ̀ mú ìwọ gẹ́gẹ́.
Its equivalent is murder.
Nítorí pé ó túmọ̀ sí ìpànìyàn.
Stop killing those babies.
Ẹ dẹ́kun àti máa pa àwọn èwe.
Allow them to live.
Ẹ yọ̀ǹda wọn láti wà láàyè.
Allow them to live.
Ẹ yọ̀ǹda wọn láti máa wà láàyè.
And Jesus will take care of them.
Jésù yóò ṣe ìtọ́jú wọn.
Their cries have gotten before the presence of God.
Wọ́n jẹ́ ohun iyebíye níwájú Ọlọ́run.
And that's why you must repent.
Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ ronú pìwàdà.
A generation must repent for revival.
Ìran yìí gbọ́dọ̀ ronú pìwàdà.
A generation must repent for revival.
Ìran yìí gbọ́dọ̀ ronú pìwàdà fún ìsọjí.
Without repentance, there is no revival.
A gbọ́dọ̀ ronú pìwàdà. Láìsí ronú pìwàdà, kò sí ìsọjí.
Tells all the story.
Èyí ni gbogbo ìtàn náà.
But apart from repentance, there's no revival.
Ẹni láti pàṣẹ ronú pìwàdà, ìsọjí yóò wà.
Revival in Nigeria starts from you.
Ìsọjí ní orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ rẹ.
And I pray God will do it in our nation.
Èmi gbàdúrà wípé Ọlọ́run yóò ṣe ní orílẹ̀-èdè wa.
I pray God will do it in Itaoluwa in the name of Jesus.
Mo gbàdúrà pé Olúwa yóò ṣe ní ìta Olúwo.
I pray God will do it in our lives in the name of Jesus.
Ọlọ́run yóò ṣe nínú ayé wa lórúkọ Jésù.
In If you want to know Jesus, there are things you must do.
Tó bá fẹ́ mọ Jésù, àwọn nǹkan wà tó gbọ́dọ̀ ṣe.
There are things you must do.
Àwọn nǹkan wà tí o gbọ́dọ̀ ṣe.
There are several steps you must take.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló wà tó gbọ́dọ̀ gbé.
But they are very simple steps.
Wọ́n dẹ̀ jẹ́ ìgbésẹ̀ tí kò nira.
They are very simple steps.
Wọ́n jẹ́ ìgbésẹ̀ tí kò nira.
The Bible calls it a common salvation.
Ó pè ní ìgbàlà ọkàn.
A common salvation.
Ìgbàlà ọkàn.
You under the sound of my voice. Maybe you are an agent of darkness.
Bóyá ò ń gbọ́ mi báyìí, ó dẹ̀ jẹ́ ikọ̀ tàbí ìríjú Sátánì.
Jesus can deliver you.
Jésù ó lè dá ọ nídè.
You under my voice and you're trusting God for healing.
Bóyá ò ń gbọ́ mi báyìí, ó dẹ̀ ń wojú Ọlọ́run fún ìwòsàn.
Jesus can heal you.
Jésù ó lè wò ọ́ sàn.
He can touch your body.
Ó lè fọwọ́ kan àgọ́ ara rẹ.
The power of God can shine upon your body.
Agbára Ọlọ́run ó lè tan ìsànmílẹ̀ sí ọkàn rẹ.
And there will be healing.
Ní fún ìgbàlà ìdáǹdè.
And there will be deliverance.
Fún ìtúsílẹ̀.
That sickness where don dey keep you for years.
Àìsàn tó ti gbé ọ dè fún àìmọye ọdún.
The Lord fit set you free in a minute.
Ọlọ́run tó tán láti tú ọ sílẹ̀ láàrin ọdún.
The Lord Jesus can deliver you.
Ọlọ́run tó tán láti tú ọ sílẹ̀ tàbí láti dá ọ nídè.
But you must open your heart to receive Him.
O gbọ́dọ̀ ṣí ọkàn rẹ payá láti gbà á.
But you must open your heart to Jesus.
O gbọ́dọ̀ ṣí ọkàn rẹ payá láti gba Jésù.
But you must open your heart to Jesus.
O gbọ́dọ̀ ṣí ọkàn rẹ payá láti gba Jésù.
But you must open your heart to Jesus.
O gbọ́dọ̀ ṣí ọkàn rẹ payá láti gba Jésù.
Before we take the sinner's prayer,
Torí pé Ọlọ́run kì í gbọ́ àdúrà ẹlẹ́ṣẹ̀.
or rather, after we take the sinner's prayer,
Nígbà tí a bá gbọ́ àdúrà ẹlẹ́ṣẹ̀,
then we'll take prayers for healing.
a gbàdúrà lórí ìwòsàn.
Because the message of Christ is of preaching, is of teaching, and of healing.
Torí pé iṣẹ́ àbí ọ̀rọ̀ ìyìnrere Jésù ó jẹ́ ti ẹ̀kọ́, ti ìdáǹdè àti ti ìtúsílẹ̀ àti ti ìwòsàn.
He will heal this land in the name of Jesus.
Yóò wo ilẹ̀ wa sàn ní orúkọ Jésù.
Ìta Olúwo is blessed in the name of Jesus.
Ìta Olúwo di alábùkún fún ní orúkọ Jésù.
Ìta Olúwo is blessed in the name of Jesus.
Ìta Olúwo di alábùkún fún ní orúkọ Jésù.
Ìta Olúwo will succeed.
Ìta Olúwo yóò ṣe àṣeyọrí lórúkọ Jésù.
Because Jesus has come to this place.
Torí pé Jésù ti wá sí ibí yìí.
Because Jesus is present.
Tí pé Jésù ti péjú síbí yìí.
Where the word of the king is, there is power.
Níbi tí ọ̀rọ̀ ọba bá wà, níbẹ̀ ni agbára wà.
Where the word of the king is, there is anointing.
Níbi tí ọ̀rọ̀ ọba bá wà ní ìfòróróyàn wà.
But you must believe.
O gbọ́dọ̀ gbàgbọ́.
But you must believe.
O gbọ́dọ̀ gbàgbọ́.
But you must believe.
O gbọ́dọ̀ gbàgbọ́.
And Jesus will do it in your life.
Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ.
For what shall it profit a man
Kí ni yóò já fún ènìyàn
if he gains the whole world and suffer the loss of his own soul?
tó bá ní gbogbo ayé yìí tó dẹ̀ pàdánù ẹ̀mí tiẹ̀?
You sold your soul to Satan, you must repent.
O ti fi ayé fún Jésù, o ti fi ayé yẹn fún èṣù, o gbọ́dọ̀ ronú pìwàdà.
You are living in secret sin, you must repent.
Ò ń gbé nínú ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, o gbọ́dọ̀ ronú pìwàdà.
You dey use charm do business, you must repent.
Ò ń lo oògùn ṣe òkòwò rẹ, o gbọ́dọ̀ ronú pìwàdà.
Jesus hates it.
Jésù kórìíra rẹ̀.
He hates anything that's of witchcraft.
Ó kórìíra gbogbo tó jọmọ́ ti òkùnkùn.
He hates anything that's of sorcery.
Ó kórìíra tó jọmọ́ ti àwọn oṣó.
He hates it with passion.
Ó kórìíra gbogbo àwọn nǹkan tó jọmọ́ ti ègèdè.
Because it tries to bring rivalry with God.
Torí pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mú ọ̀nà rẹ̀ tọ́ pẹ̀lú Ọlọ́run.
And God does not want competition.
Ọlọ́run ò fẹ́ ẹni tí ó máa bá fi agagbága.
It's above all of those powers.
Ọlọ́run ju gbogbo agbára yẹn lọ.
But He doesn't want us to lead more people to sin
Kò fẹ́ ohun tí ó máa darí wa sínú ẹ̀ṣẹ̀.
by believing in means that are not of God.
Àwọn tí kò bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Except for Jesus, there is no salvation.
Láìsí Jésù kò sí ìgbàlà.
But salvation can be found in no other person other than the name of Jesus.
Kò síbi tí a ti lè rí ìgbàlà bí kò sí lọ́dọ̀ Jésù.
And apart from that name, no man can be saved.
Kò sí ẹni tí a bí ò bá sí ti Jésù, kò sí ẹni tí a lè sọ di mímọ́.
Today, this morning, or afternoon rather, you can be saved.
Lónìí ní ọ̀sán yìí, o lè di ẹni ìgbàlà.
You can be saved if you believe.
Tó o bá gbàgbọ́, o lè di ẹni ìgbàlà.
If only you could just believe.
Tó o bá kàn lè gbàgbọ́.
If only you could just repent.
Tó o bá ṣe pé o lè ronú pìwàdà.
Mama, Baba, repent.
Màmá àti bàbá, ẹ ronú pìwàdà.
Brothers and sisters, repent.
Ẹ̀yin arákùnrin wa àti arábìnrin wa, ronú pìwàdà.
Young boys and young girls, repent.
Ẹ̀yin tó ń kọjá lọ, ẹ ronú pìwàdà.
Repent from that sin.
Ẹ ronú pìwàdà nínú ẹ̀ṣẹ̀.
Repent from that
Ẹ ronú pìwàdà kúrò nínú àìṣòdodo.
It's a pity that Satan has destroyed our youth.
Ó jẹ́ ohun tó pe ní láàánú pé Sátánì ti lù wọ́n bolẹ̀.
Oh my God. Our youths, they wear rings. What's that rubbish? That's rubbish.
Kí ni ìwọ ọkùnrin tó ń lo yẹrí etí?
Our youths, they They just behave as if they don't have a future.
Àwọn ènìyàn, àwọn ọ̀dọ́kùnrin, àwọn ọ̀dọ́ tó ń hùwà bí ẹni tí kò ní ọjọ́ ọ̀la.
But God wants to restore the youth.
Ọlọ́run fẹ́ dá àwọn ọ̀dọ́ padà sípò.
God wants to use the youth in Nigeria.
Ọlọ́run fẹ́ ra àwọn ọ̀dọ́ padà ní orílẹ̀-èdè yìí.
But they must repent.
Ẹ gbọ́dọ̀ ronúpìwàdà.
You must come to Jesus.
Ẹ gbọ́dọ̀ wá sọ́dọ̀ Jésù.
You must come to the Lord.
Ẹ gbọ́dọ̀ wá sọ́dọ̀ Ọlọ́run.
I can't be preaching if I've not repented.
Bí mi ò lè wàásù tí mi ò bá ronúpìwàdà.
I don't even have the power to strike sin.
Èmi kò ní agbára láti lu ẹ̀ṣẹ̀.
But Satan will smote my conscience.
Torí pé Sátánì yóò lù mí bolẹ̀, yóò lu ọkàn mi bolẹ̀.
So the moment we sin, we transfer power to the devil.
Bí o bá ti ń gbé nínú ẹ̀ṣẹ̀, Sátánì yóò máa fi agbára kúnnú ayé rẹ̀.
The moment we sin, we transfer authority to Satan.
Ó máa dá àṣẹ padà sọ́dọ̀ Sátánì.
Because he has no power.
O kò ní agbára.
In a second, he can cast away.
Ní àárín ìṣẹ́jú lọ́gán a lè lé lọ.
But if there is sin, you can't cast him out.
Nígbà tí ẹ̀ṣẹ̀ bá wà, ò lè lé lọ.
There is sin, he has power over you.
Bí ẹ̀ṣẹ̀ bá wà, ó lágbára lórí rẹ̀.
But sin shall not have dominion over you.
Torí pé ẹ̀ṣẹ̀ ní ìjọba lórí rẹ̀.
But you are not under the law, but under grace.
Ìdí nìyẹn tá ní abẹ́ a ò sí lábẹ́ òfin bí kò sí abẹ́ oore ọ̀fẹ́ tí a fi fún wa.
That That grace is a teacher.
Oore ọ̀fẹ́ jẹ́ olùkọ́.
And it teaches us to live right.
Ó kọ́ wa bí a ti ń gbègbè ayé tó tọ́.
Today, salvation will come to your house.
Lónìí, ìgbàlà yóò wọlé rẹ.
Today, your business will experience a new shape.
Okòwò rẹ yóò gba ìsọdi ọ̀tun.
Today, your business will experience a new turning.
Okòwò rẹ yóò gba ìyípadà tuntun.
Because of our visitation.
Nítorí ìbẹ̀wò wa yìí.
Monday, you've not made substantial sales.
Torí pé ó máa tà lemọ́lemọ́.
Tuesday, you've not made substantial sales.
Ó máa tà lemọ́lemọ́.
But because we come in the name of Jesus,
Nítorí pé a wá bí nípa orúkọ Olúwa.
every power that disrupts business,
Gbogbo agbára tó ń jí òkòwò run,
they will bow in the name of Jesus.
wọ́n tẹríba lórúkọ Jésù.
I'm hearing you in this place, but in your business you keep losing money.
Nínú òkòwò rẹ, ó ń pàdánù owó.
You keep losing money.
Ó ń pàdánù owó.
And you can't even ascertain your money.
Agbára wà ní ọ̀nà. Ẹ tó ń gbọ́ mi yẹn.
There is something responsible for that.
Ó Agbára kan wà tó ń ṣiṣẹ́ yẹn.
But the power in the name of Jesus.
Agbára nínú Jésù.
But the power in the name of Jesus can deliver your soul.
Agbára nínú Jésù. Ó lè tú ọkàn rẹ sílẹ̀.
Can deliver your soul.
Ó lè tú ọkàn rẹ sílẹ̀.
As I dey speak to you, you get people where they hell right now.
Bí mo ṣe ń bọ̀ sọ àwọn kan tó wà nírú ìpele yẹn báyìí.
And they say, "Lord, give us one second."
Olúwa, fún wa ní ìṣẹ́jú kan.
If the Lord gave them one second, they'll do evangelism in Abuja, in Canada, in Italy, in Russia, in Germany. They'll do all the evangelism.
Àwọn kan wà tó pé tí Ọlọ́run bá fún ọ ní ìṣẹ́jú kan, wọ́n lè ṣe ìjèrè ọkàn ní gbogbo orílẹ̀-èdè tí wọ́n dárúkọ yẹn.
But Jesus will say, in your lifetime, you heard that small boy preaching.
Jésù wípé, ní pé nínú ayé òun gbọ́ ọmọkùnrin yẹn tó ń sọ̀rọ̀.
In your lifetime, you heard that man preaching.
Ó sọ fún ọ pé òun rí arákùnrin yẹn tó ń sọ̀rọ̀.
But you never repented.
Ó gbà á kó o ronúpìwàdà.
I gave you much opportunities.
Mo fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní.
I gave you time.
Mo fún ọ ní àkókò.
Even Jesus cannot save people inside hell. I say even Jesus cannot save people inside hell. Where's the part?
Jésù kò lè gba àwọn tó bá ti wọ̀run àpáàdì là.
Because he can't go against his word.
Torí pé kò lè takò ọ̀rọ̀ rẹ̀.
He's a faithful man to his
Ó jẹ́ Ọlọ́run olódodo sí ọ̀rọ̀ rẹ̀.
He's faithful to the Bible.
Ó jẹ́ olódodo sí ìwé mímọ́.
He will not trade the Bible for you.
Kò lè yí òkú bóyá o jẹ́ wòlíì tàbí o jẹ́ olùṣọ́ àgùntàn.
Mercy can prevail.
Àánú lè borí.
Mercy can prevail.
Àánú lè borí.
I shared a particular story about a man of God
Mo sọ nípa arákùnrin kan
on my Facebook timeline.
ló ń bẹ nínú ìwé, ó ń bẹ nínú ọ̀rọ̀ ayélujára.
Akindayomi of RCCG.
Bàbá Akíndayọ̀mí RCCG.
I heard, or I read rather.
Mo gbọ́. Mo kà á.
And then I saw that this man was sent back by God because of unforgiveness.
Ní Ọlọ́run dá padà nítorí pé kò ronú pé mi kò dáríjìn.
As ministers of the gospel, we must be careful.
Ní gẹ́gẹ́ bí oníyìnrere, a gbọ́dọ̀ kíyèsára.
Reprinting a message or a tract of another is plagiarism.
À ń pariwo
That's a sin.
À ń pariwo ìyìnrere nínú ẹ̀ṣẹ̀.
So he reprinted another tract that doesn't belong to him.
Ó wá tó tún ó tún ìwé pélébé tí à ń há yẹn, ó tún kọ.
And so, by Akindayomi of RCCG, oh, he got offended as a man.
Bàbá Akíndayọ̀mí ti RCCG. Ó wá bínú pé ẹnìkan tún ìwé òun kọ.
And then God said, "You need to go back and confess and tell that man you're sorry."
Ó ní láti lọ.
Lọ bá arákùnrin yẹn kó lọ sọ pé kí ó má bínú.
Because he felt he was disgraced. I mean, how could they just call him and tell him because you took something that doesn't belong to you? He wasn't happy, actually.
Inú arákùnrin yẹn dùn pé ohun tí kò ń ṣe tiẹ̀.
But finally, he wrote a letter. He penned the letter down to the man.
Ó wá kọ ìwé sí arákùnrin yẹn.
And he told the man to forgive him.
Ó wá bẹ̀ ẹ́ wípé má bínú.
I read.
Mo kà á.
And then afterwards, Pa Akindayomi died and go back. and went back to heaven.
Lẹ́yìn ìgbà yẹn bàbá yẹn pa ipò padà, ó dẹ̀ lọ sọ̀rọ̀.
I believe that man of God is in heaven.
Èmi gbàgbọ́ pé bàbá yẹn ó jẹ́ ọmọ Ọlọ́run, ó mo gbàgbọ́.
Because I knew that man lived right.
Torí pé mo mọ̀ pé ó gbé ìgbé ayé tó tọ́.
That man lived in holiness.
Ó gbé nínú ìwà mímọ́.
That man lived for Jesus.
Ó gbé fún Jésù.
And is in the very presence of God.
Ó ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run.
But you might not have that type of mercy.
O lè má rírú àánú yẹn gbà.
Don't think that you might have that type of mercy. After you die, God will just wake you and say, "Come back."
Àwọn èèyàn tó bá ní oore ọ̀fẹ́ yẹn, wọ́n máa ń padà wá bí wọ́n ti lẹ̀kùn.
Not everybody has that type of grace.
Kò sí kìí ṣe gbogbo èèyàn ló máa rírú àánú yẹn gbà.
Mercy. Your mercy and your grace is not.
Oore ọ̀fẹ́ àti àánú.
And that's why we preach.
Ìdí nìyẹn tí a fi ń wàásù ọ̀rọ̀ yìí.
Because while we preach, we release grace.
Torí pé a nílò oore ọ̀fẹ́.
While we preach, we release grace.
Nítorí pé bí a bá ń wàásù, à ń yọ̀ǹda oore ọ̀fẹ́.
While we preach, we release mercy.
Wẹ́ nípa bá ń wàásù, à ń sọ nípa àánú.
Because the word of God is pregnant with mercy.
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run kún fún àánú.
But ye must repent.
Àwa gbọ́dọ̀ ronú pìwàdà.
The last thing, two things we'll be doing.
Èní kejì, ohun méjì tó kù tí wọ́n máa ṣe ní ìkẹyìn náà ni.
We'll be leading people to Christ whether you are walking,
Mo gbọ́dọ̀ máa darí àwọn èèyàn sọ́dọ̀ Jésù tó bá ń ṣiṣẹ́.
whether you are on the road, whether you are in your shop right now, and you are under the sound of my voice.
Bóyá o wà lórí ìrìn. Bóyá o wà nínú ìjókòwò rẹ. Ò ń gbọ́ ọ̀rọ̀ ẹnu mi báyìí.
We will take the sinner's prayer so you not die and go to hell.
A ó gbàdúrà fún àwọn ẹlẹ́ṣẹ̀, nítorí náà ò ní lọ sọ́run àpáàdì.
A child of God is not afraid of hell
Àwọn ọmọ Ọlọ́run kì í bẹ̀rù ọ̀run àpáàdì.
because the fire of God can stand the fire of hell.
Torí pé iná Ọlọ́run ó lè dojú ìjà kọ iná ọ̀run àpáàdì.
But for you listening to me right now,
Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí,
we're going to take the sinner's prayer
a máa gbàdúrà fún àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́gán.
very shortly and then take prayers for those that are trusting God for healing
A ó dẹ̀ gbàdúrà fún àwọn tó ń fẹ́ ìwòsàn láàrin ìṣẹ́jú kan.
very shortly. And then before the next minister or man of God comes to the altar,
Ìránṣẹ́ Ọlọ́run mìíràn tí ó tún ṣiṣẹ́ ìránṣẹ́ yóò bọ̀ sí iwájú.
People of Itaoluwa, are we ready to receive Jesus?
Ẹ̀yin tó wà ní ìta Olúwa, ṣe ṣetán láti gba Jésù?
Market women, are you ready to receive Jesus?
Ṣe ṣetán láti gba Jésù?
Passers by, are you ready to receive Jesus?
Ẹ̀yin olùrékọjá, ṣetán láti gba Jésù?
You can join us in this prayer.
O lè darapọ̀ mọ́ wa nínú àdúrà yìí.
Don't be ashamed because it's personal.
Ẹ má tijú. Torí pé ó jẹ́ tara ẹni.
Don't be ashamed because it's between you and God.
Ẹ má ṣe tijú.
I don't know you.
Torí pé ó jẹ́ ohun tó wà láàrin ìwọ àti Ọlọ́run rẹ.
I said I can't preach if I'm not repenting. I must repent.
Èmi ò lè wàásù bí mi ò bá ronú pìwàdà.
So the truth is, repentance is key.
Ìrònú pìwàdà jẹ́ kọ́kọ́rọ́.
A child of God must keep on repenting of something that is on Christ's life.
Ọmọ Ọlọ́run ó gbọ́dọ̀ máa ronú pìwàdà ní gbogbo ìgbà.
Are we ready?
Ṣé a ṣetán?
Are we ready, people of Itaoluwo?
Àwa tó wà ní ìta Olúwa, ṣé a ṣetán?
Are we ready to surrender to Jesus?
Ṣé a ṣetán láti yọ̀ǹda ara wa fún Jésù?
Are we ready to give our lives to Jesus?
Ṣé a ṣetán láti fi ayé wa fún Jésù?
We're going to say the sinner's prayer.
Kí ló ṣe tó ò ní lọ ṣàdúrà ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀?
Wherever you are, you can pray this prayer.
Níbi gbogbo tó bá wà ló ti lè gbàdúrà yìí.
Distance is not the barrier to the power of God. Distance is not the barrier to the power of God.
Pé o wà lọ́nà jíjìn kìí ṣe ìdíwọ́ fún agbára Ọlọ́run.
Father, in the name of Jesus.
Jésù, ní orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá Jésù.
Lord, I surrender to you.
Ọlọ́run, mo yọ̀ǹda fún ọ.
Lord, I surrender my soul to you.
Ọlọ́run, mo yọ̀ǹda ọkàn mi fún ọ.
From today onwards,
Láti òní lọ,
cancel my name from the book of death
ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ikú.
and write my name in the Lamb's book of life.
Ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè.
And write my name in the Lamb's book of life.
Ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè.
Give me the grace not to go back to sin
Ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti má padà lọ sínú ẹ̀ṣẹ̀.
and the grace to serve Jesus.
Oore ọ̀fẹ́ láti sin Jésù Kristi.
Father, we thank you for those that are saying this prayer with us.
In their heart and with their mouth.
A dúpẹ́ Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn tó ti gbàdúrà yìí láti inú ọkàn wọn wá.
Father, I pray that you save their soul.
Lórúkọ Jésù, ẹ gba ọkàn wọn là.
I pray that you save their soul.
Lórúkọ Jésù, ẹ gba ọkàn wọn là.
Oh, that they will say, while the man was preaching, they were listening and praying.
Nítorí náà wọ́n lè sọ wípé arákùnrin kan wàásù, àwa sì ń gbọ́.
I pray that you deliver them from the bondage of Satan.
Lórúkọ Jésù, ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn Sátánì.
From the bondage of sin.
Nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀.
Thank you, Lord, for the answer already.
Ẹ ṣé torí pé ẹ ti dáhùn àdúrà.